Tí Ọlọ́run fi sí wa lọ́kàn láti pín pẹ̀lú wa lónìí.
Because of this, what the Lord dropped in our heart to share with you.
Òun ni àwọn ọ̀nà
No ways
tí a lè fi gbà ṣàkóso
to no, to manage.
àìlera aya tàbí ọkọ wa.
No ways by which we can manage the deficiencies in our spouses.
Ẹ̀hẹ́n, gbogbo ènìyàn ló ní weakness tiẹ̀.
Every person has his or her own weakness.
Gbogbo èèyàn ló dẹ̀ ní strength tiẹ̀.
Everyone has their own strength.
Bí Dáfídì ṣe jẹ́ alágbára tó, ó níbi tó weak sí.
As powerful as David was, he has some deficiency.
Bí Solomoni ṣe gbọ́n tó,
As wise as Solomon was, he has his own deficiency.
ó níbi tó weak sí. Bí Samson ṣe lágbára tó, ó níbi tó weak sí.
As powerful as Samson, he has his own weakness.
So lọ́pọ̀lọpọ̀ ọgbà, àwọn èèyàn máa ń gbàgbé pé ìyàwó rẹ yẹn kì í ṣe áńgẹ́lì.
Many a times, people do forget your wife is not an angel.
Ọkọ rẹ yẹn kì í ṣe áńgẹ́lì.
That your husband is not an angel.
So torí náà, nígbà tí wàhálà bá ti ń ṣẹlẹ̀ àbí tí èdèàìyedè ń ṣẹlẹ̀, ẹ gbọ́dọ̀ tètè parí ẹ̀ kó tó di rògbòdìyàn.
When there are troubles or when there are conflicts, you must quickly resolve them because before it turns out to be problem.
Àgàgà láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Most especially among the ministers of God.
Research jẹ́ kí n mọ̀ pé nínú ìdílé ìránṣẹ́ Ọlọ́run 10 bíi mẹ́fà ló wà nínú rògbòdìyàn.
Research made me to understand out of 10 ministers of God homes, and no six out of it are in no are in serious troubles.
Kí Ọlọ́run kó ran agboolé ìgbàgbọ́ lọ́wọ́.
May God help the household of faith.
Ọ̀nà àkọ́kọ́ tí o fi lè gbà manage the weakness of your spouse.
Know the first way out. Know that you can take Tí ẹ lè gbà mójútó àìlera àbí àìpé aya rẹ.
The first and the paramount one is be born again.
Ohun àkọ́kọ́ ni pé o gbúdọ̀ di àtúnbí.
Tó o bá ti di àtúnbí, tó o dẹ̀ wà disciple, tó o jẹ́ ọmọ Ọlọ́run, o ò ní máa fìgbà gbogbo di ẹrù àṣìṣe lórí aya tàbí ọkọ rẹ.
Once you are born again and you are discipled and you become a child of God, you will not at all times no, that make your wife or husband because of the problem.
Ṣùgbọ́n ẹni tí ò bá ti di àtúnbí, Ẹ màmá, ọkọ rẹ tí ò dàtúnbí,
But if you are not born again, that your husband that is not born again, he can do anything.
kò sí nǹkan tí ò lè ṣe. Mo ti gbọ́ nípa ẹni tó fẹ́ fi ìyàwó ẹ̀ ṣẹ́ṣó.
I've heard about somebody who want to utilize no, his wife for money rituals.
Ẹni tó dàtúnbí ò lè ṣe yẹn.
No, born again someone cannot do that.
Mo ti gbọ́ nípa ìyàwó tó fi ọkọ ẹ̀ dájọ́
I've heard about a wife that use his wife, her husband even for thrift in the witch coven, Even in the witch coven, was such a person
láwùjọ ẹlẹ́yẹ. Irú ẹni yẹn, ah, nígbà tí ò di àtúnbí.
Because the fellow is not born again.
Tó bá di àtúnbí ni, kò ní ṣe bẹ́ẹ̀.
If the fellow is born again, she won't do that.
Torí náà, bí ọkọ rẹ bá ń ṣe ọ́ ṣìbáṣìbò,
Because of this, if your husband is not misusing you,
it's either kó jẹ́ pé ó ti sọ Jésù nù,
is not either he has lost Jesus or he's not even born again.
àbí kò tiẹ̀ ní Jésù. Ìyàwó pásọ̀ tó ń yàlè,
No, the pastor's wife that I know that is promiscuous has lost Jesus or she doesn't even have Jesus.
ó ti sọ Jésù nù, àbí kò tiẹ̀ ní Jésù gan. So àdúrà pàtàkì tó lè gbà ni pé kí ọkọ rẹ ní Jésù dúdúdúdú, kí ìyàwó ẹ ní Jésù dúdúdúdú,
The first prayer you can pray is that your husband should meet with Jesus. That your wife will have Jesus.
kí àwọn ọmọ rẹ kí wọ́n di àtúnbí, Kí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, kí a kọ orúkọ sínú ìwé yìí.
That your children be born again. That they confess their sins. That their name be written in the book of life.
Àtúnbí máa yí èèyàn padà ní.
No, being born again transform lives.
Àwọn ìwà bínibí yẹn, naturally á wọgbó lọ.
No, the Adamic nature. No, will naturally die off.
Ọ̀nà mìíràn tó lè fi manage kùdìẹ̀kudiẹ aya tàbí ọkọ rẹ,
No, the second way to manage the weakness in your wife or your husband
nípa pẹpẹ ìdílé tó gbóná, pẹpẹ àdúrà.
No. By setting up the family altar.
Ẹ jẹ́ ń bèèrè lọ́wọ́ yín, mummy.
Let me ask you, mommy.
Ìgbà wo lẹ gbàdúrà fọkọ yín last?
When last have you prayed for your husband?
Bàbá pásítọ̀, ẹ máa mú àwọn èèyàn lọ sórí òkè.
No, pastor. You take people to the mountain.
Ìgbà wo lẹ mú ìyàwó yín lọ sórí òkè?
When last have you taken your wife to the mountain?
Ìyàwó yín tẹ ní ó gbóná yẹn.
Even your wife that you say is too hot.
Àwọn ọmọ yín tẹ ní wọ́n ṣe rán dáradára yẹn.
Your children said they are not.
Ìgbà wo lẹ kó wọn sínú àwẹ̀?
When last have you even put them in fasting?
Ǹjẹ́ ẹ fọ̀nà àdúrà wọn?
Have you shown them the way of prayer?
Ǹjẹ́ bá wọn ṣe devotion?
Do you have devotion with them?
Ẹ ẹ you know, èdè àìyedè ti jẹ́ ká ẹ stop morning and evening devotion.
No, the fracas in your home has made you stop no morning and evening devotion.
Bàbá, bẹ́ẹ̀ lẹ sì ń wàásù.
No, even man of God, you are preaching and you have collar on.
Ẹ sì fi kọ́là sọ́rùn. Ẹ jẹ́ padà sẹ́sẹ̀ àdúrà o.
Let's go back to the no beginning of prayer.
Àdúrà.
Prayer.
Àdúrà.
Prayer.
Ó máa ń to nǹkan tó tẹ̀.
No, fine tune something that is bent.
Ọ̀nà mìíràn ni pé understand the Anatomy of your spouse.
Another way is No, o nílò láti dá aya rẹ mọ̀ bí ó ti jẹ́.
Understand her spiritual, physical, psychological, emotional anatomy.
O nílò láti mọ̀ bí aya rẹ ti rí nípa tẹ̀mí, nípa tara, nípa ti ìrònú.
Mọ̀wà fún níwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́.
No, he said no that your companion the way he is, that will make you happy.
Ìyàwó ẹ̀ ò lè pa àṣírí mọ́ mọ́ sí wa ẹ̀.
You know that your wife cannot keep secret. No, it has is her character.
Ọkọ ẹ̀ máa ń hanrun lálálẹ́, mọ́ sí wa ẹ̀.
Your husband snores at night. That is his own.
A ṣe manage.
You can manage it.
Ọ̀nà mìíràn tún rèé o.
Another way out is you have to discuss communication.
Ẹ jọ máa sọ̀rọ̀ pọ̀. Olóyìnbó pè ní healthy communication.
Ìbásọ̀rọ̀pọ̀ tí ó tí ó dára àlàáfíà ni.
Ǹjẹ́ o ní time fún ìyàwó ẹ Ǹjẹ́ o ní time fọ́kọ ẹ?
Do you have time for your wife? Do you have time for your husband?
Ẹ lọ ṣàtúnṣe o.
Please go and do the needful.
Lórí ìbásọ̀rọ̀ pọ̀.
No healthy communication.
Ẹlòmíà á kàn máa dì sáá ni.
No, some people, they just hold on to themselves.
Ọ̀nà mìíràn tún rèé o.
Another way is
Be an addicted biblicist.
Ẹ jẹ́ ẹni tí ó jinlẹ̀ nínú Bíbélì.
Tó bá ti ń ka Bíbélì.
If you are reading the Bible, the Bible is so perfect.
Bíbélì pé náà. Ó ti sọ ohun tí wàá ṣe.
He has told you what to do.
Nígbà tí èmi di àtúnbí.
When I became born again, many of the characters I dropped, nobody forced me to drop them.
Ọ̀pọ̀lọpọ̀ wà tí mo kàn ọ́ lẹ̀. Kò sẹ́ni tó force mi. Fún àpẹẹrẹ, mo ka Bíbélì débi kan lọ́jọ́ kan.
For example, I read the Bible to an extent.
Ó wá sọ fún mi pé.
He now told me, No, the book of Habakkuk.
Ǹjẹ́ ìṣèwé Hábákùkù ni? Ó ní ègbé ni fún ẹni tó fi ohun mímu fún aládùúgbò rẹ̀.
He said, "Curse is he who give no us our drinks even to his neighbor."
Bíbélì tí mò ń kà ńgbà tí mò ń lò ńgbà yẹn.
The translation I was using then.
Bó ṣe kọ́ ẹ̀, ó ní, "Curse is anyone that give the bottle of beer or alcohol to his neighbor."
Ègbé ni fún ẹni tí ó fi ìgò bíà tàbí ohun ògógóró Ọtí líle fún aládùúgbò rẹ̀.
Ọtí líle. Ẹ̀hẹ̀n. So mo wá wò pé, ah, kò jẹ́ pé mi ò mú nìkan.
No, not that I take it alone.
Mi ò gbọ́dọ̀ fún ọ̀rẹ́ mi.
I must not give it to my neighbor friend.
Láti ìgbà yẹn, mi ò rọtí fún èèyàn mọ́.
From that time, I didn't buy alcohol for anybody.
Mi ò rántí fún ọ̀rẹ́ mi mọ́.
I didn't buy hard drinks for my friends.
Ẹ gbọ́n tí Bíbélì sọ ni.
Don't you hear what the Bible says?
Bíbélì mi ló sọ fún mi pé ó ní lu ọmọ rẹ.
My Bible tells me. He said, "Beat your child."
Kì yóò kú.
He won't die.
Bíbélì máa pé o.
Bible is so perfect.
Bíbélì ó ní fi ọtí líle fún ẹni tó ṣetán láti pa.
Bible says, give hard drink to somebody that is ready to perish.
Kí ló gbàgbèrè lọ́wọ́ mi?
Why? What took away? No, For adultery for me.
Bíbélì ni. Ìwé Òwe orí keje.
No, Proverbs chapter 7.
Atọ́kùn.
No, presenter.
Ìwé Òwe orí 7.
No, Proverbs chapter 7.
Ẹ̀gbọ́n tó wí.
What did he say?
Ẹsẹ̀ kan wà ńbẹ̀.
There's a verse there.
Ó ní ilé rẹ̀ ní ọ̀nà ọ̀run àpáàdì.
He said his domain is the way to hell.
Tó ń lọ sí ìyẹ̀wù ikú.
Even to No, Proverbs chapter 7.
Ìwé Òwe orí 7 ni o. Ẹ ó ní ọ̀pọ̀lọpọ̀ alágbára ni àwọn obìnrin burúkú yìí ti ṣá lulẹ̀.
So many powerful people have been struck and are stricken down by this evil woman.
Ó ní kò sẹ́ni tó tọ̀ ọ́ lọ
He said no one goes down to her that comes back alive.
tó padà wá. Mo ní yé.
I said, "Hey,
Ọjọ́ òun ni ẹ̀mí àgbèrè kúrò ní ayé.
that is the day the spirit of adultery left me."
So ẹ jẹ́ ẹni tó ń ka Bíbélì.
Be a biblicist.
Ẹ, ọ̀rọ̀ pọ̀.
No, we have a lot to say.
40 ọ̀nà ló wà ń bí.
We have 40 ways here.
Mi ò rò pé mo ti sọ ju méje bẹ́ẹ̀.
I don't think I've spent more than seven.
Ṣùgbọ́n mo máa dánu dúró náà.
But I have to pause here.
Ẹ kú dédé àsìkò yìí ò, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Láti inú ìjọ CAC Revolution City láti ń kíyìn. Ọ̀rọ̀ Olúwa la fẹ́ mú tọ̀yìn wá lọ́jọ́jọ́ Sunday lórí Midas FM Adó Èkìtì, bẹ̀rẹ̀ látago 1:30 sán lórí ètò ìpè yípadà, èyí tí CAC Revolution City tó wà ní Hendakinlabi Ọlá Avenue, Ọlọ́rà Layout, off Housing Road, Adó Èkìtì ṣonígbọ̀wọ́ ẹ̀. Báwọn ètò wa ṣe lọ nìyí lọ́sọ̀ọ̀sẹ̀.
Tuesday, ẹ̀kọ́ Bíbélì.
5 p.m. àtìpàdé
Ìtàrí meeting ní Thursday, 6 p.m.
Almighty Night, ìyẹn máa ń wáyé ní last Friday lóṣooṣù, ṣùgbọ́n ní Wednesday, Thursday and Friday àkọ́kọ́ nínú oṣù làdúrà ìgbé abiyamọ lórí òkè Automatic Mountain, Wonder City College, Àfàwọ̀ Road, Adó Èkìtì. Ètò ìsìn Sunday service wa kò yí padà láago 8 àárọ̀ kùtù lọ́jọ́jọ́ Sunday lórí ètò ìpè yípadà ní Midas FM láago 1:30 lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ yìí. Ẹ farabalẹ̀ láti gbọ́ wàásù látòrí ìtẹ́mímọ́ wa bólúwa ṣe ń darí bàbá wa nínú Olúwa, Wòlíì Sunday Onípẹ̀dé, aka Brother One. Kí Olúwa kó bùkún fún ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ fún àlàyé, ẹ lè pe Brother One lórí 08034335709. Lọ́jọ́ kọjọ́, Jésù Kristi lolúwa.
07041001905, 07041001905. Ẹ lè pè wọlé báyìí. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ á ti jókòó tí wọ́n fẹ́ béèrè lọ bàbá, pàápàá níbi tí bàbá ti bẹ̀rẹ̀ lónìí, níbi tí ẹ mẹ́nu bà yìí. Mo mọ̀ Sátánì ti dá nǹkan sílẹ̀ nínú ayé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ní ń sọkún, ló ń ṣọ̀fọ̀ báyìí.
Bàbá, ṣé lóòótọ́ ni gan kí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ń pè wọlé pé kò ń ṣe gbogbo nǹkan gan lèèyàn lè yí padà nínú ayé aya tàbí ọkọ ènìyàn?
Ẹ kò ń ṣe gbogbo nǹkan lèèyàn lè yí padà. Àwọn nǹkan dẹ̀ wà tí a bá tiẹ̀ máa yí padà, kì í ṣe ọjọ́ kan. Fún àpẹẹrẹ báyìí, atọ́kùn, eré ẹni tó ń hanrun báyìí tó àbẹ́ni tí ó gbé kò fi kun ẹ̀ ṣeré, tí ó gbé aago 6 ló máa ń jẹun náà, èmi wá fẹ́ báyìí gẹ́gẹ́ bí ìyàwó, àbí ẹ̀yin wá fẹ́ báyìí gẹ́gẹ́ bí ìyàwó, ẹ̀yin sì rí aláwẹ̀ níyín, kó tó tètè kó tó lè change sí pé kó wá máa jẹun láago mẹ́ta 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 ọ̀sán, it will take time. Marriage is all about adjustment, but you have to take time. So ẹ gbọ́dọ̀ mọ̀ pé ẹni, fún àpẹẹrẹ, ọ̀nà kan wà tí mo ìfẹ́ sọ. One of it to deal with the weakness of your spouse is to deal with evil foundations. Àwọn nǹkan, àwọn ìwà kan tó yẹ pé ìwà bínibíni, ẹni tó yẹ pé wọ́n yan òun nílé wọn ni, wọ́n yan òun nílé wọn ni. Ṣé mọ̀ irú ẹ̀ tán yan òun nílé wọn yẹn, ẹ wá fẹ́ sọ pé kó dé máa ṣe yàfùyàfù, kó lè máa ṣe bẹ́ẹ̀ náà. Ẹni tó yẹ pé ilé ibi tán ti bring tán ti brought ẹ̀ tó yẹ pé ẹ̀ yàfùyàfù ni ẹ̀, so ẹ wá sọ pé kó máa ṣáwọ́, kó máa ṣúṣúṣú, kò ní lè ṣe yẹn náà. Bó ti rí nìyẹn. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àdánidání, bí irú temperament báyìí, ẹ tó jẹ́ sanguine báyìí, kẹ́dẹ́dẹ́ wá yí padà sí melancholy, ṣé mọ̀ pé ó máa le díẹ̀?
Ṣé pé
So it will take time.
Bàbá, ṣé pé lótìtọ́ àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ máa kọ́ bú àti bá ti máa gbé pẹ̀lú rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan dà pé
Ẹnìkan gbọ́dọ̀ bend, ẹnìkan á bend. Fún àpẹẹrẹ báyìí, irú èmi báyìí, mo fẹ́ràn iyán gan. Ìfà mo gbà wá pé tí mi ò bá jẹun láàrin ọjọ́ 3 pé mo máa kú ẹ́. Ṣùgbọ́n ìgbà tí mo dẹ̀ wá marry, ìyàwó tèmi kò fi bẹ́ẹ̀ like iyán ẹ́, mo ní láti adjust ẹ́, so mi ò wá fi gbogbo aláìkí.
Ẹ ṣé bàbá, ẹ jẹ́ ká tún pe nọ́mbà yìí jáde. Ẹ ṣé bàbá, ẹ jẹ́ ká tún pe nọ́mbà yìí jáde fáwọn èèyàn wa.
Ìpàdé sáré wá gbà á sáyé rà o.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán sá o.
Kí lorúkọ yín, níbo lẹ ti ń pè?
Orúkọ mi ni Àánú láti Adébáyọ̀.
Ẹ ṣé, bàbá ń gbọ́ yín bẹ́ẹ̀.
Ẹ mo fẹ́ kí bàbá fàdúrà ràn mí lọ́wọ́ ló gba ìlàláàánú àtàdánìkan gbé.
Ẹ gẹ́gẹ́ bí orúkọ yín ti jẹ́ Àánú yẹn, ó yá, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní rí àánú gbà.
Àmín.
Májẹ̀mú tí kì í jẹ́ kí ẹ rí àánú yẹn, ó yá, kó expire.
Àmín.
Ó ní ìdí tán fi sọ yín ní Àánú. Gbogbo iṣẹ́ tó ń tako orúkọ yín, lórúkọ Jésù, ó yá, kó bàjẹ́ lónìí.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Ẹ ṣé, ká máa gbọ́ rédíò yìí o.
Bàtọ́ ẹni jẹ́.
Hello, ẹ káàsán o. Ee, ó rebete.
Apànìyàn.